Àṣà alátagbà mọ̀mọ́ gbé, àṣà alátagbà mọ̀mọ́ gbé. Ẹni ọlá tẹ́ẹ̀rí ẹ̀ ṣòun nìdùnnú, ọmọ Badmus tẹ́ẹ̀rí ẹ̀ ṣòun nìdùnnú o. Àṣà alátagbà mọ̀mọ́ gbé. Ìbálòdé tóní o, Òṣùpá Akéwì mo tún ti dé bí ṣe mi o. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ejalẹ́, èmi dé kùtù àìbejì yálẹ̀ ta. Mo dé pápá mo tún fẹ́ gbọ́n wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Mo dé nítorí ẹni ọlá Badmus tí sọjọ́ bí lónìí o. Adúmáadárẹwà lóbìnrin, ọmọ wọn lẹ́gbàá lákè mọ́ gbọ́. Ẹ̀gbá ọmọ èrò lọ́kọ̀ ọmọ olúgbọ́njọ bí, ẹ̀yin lọ́mọ asẹ́ tí mú mi kíkan. Ẹ̀gbá ọmọ yùmùyùmù, ọmọ yùmùyùmù lòrò òkè o. Lẹ́mọ̀ Lísàbí ọmọ gbogbo àkàlà, mẹ́bẹ́yìn lọ́mọ rò pagi, ọmọ rò pọ̀ ọ̀pẹ. Ṣòna kí wọ́n nulẹ̀ àwọn bàbá rẹ̀. Ara ké màá jógbẹ́rú o, màá jógbẹ́rú nìyí màá jógbẹ́ ẹ̀kọ́. Torẹ́rú nísìnyí ẹ̀kọ́ kì í sìn yàn. Wá nírọ́lẹ́ apá kan dápá kan sí i o. Mo lòdì ilé àwọn yèyé rẹ̀, mẹ́bẹ́ fọkẹ́ kò ní jẹ́bú. Ìbá yín ní mẹ́gùn wọ́gbó rẹ̀ mọ́. Ẹ̀yin lọ́mọ àfíjù jẹ̀bú tí fọkọ rẹ̀ jà pìnà. Bówú jẹ́ báwọn ẹni ẹni wí ni o. Bówú jẹ́ báwọn ẹni ẹni wí ni. Bówú jẹ́ bá fẹ́ ni rẹ̀ tó kù sọdún alágẹmọ lẹ́màdúnmadé o. Mádùn mo kó o pẹ́ dìyẹ jẹ ọdọọdún lóró gbogbo. Mo lọ́dọọdún lẹ́wà wá ní. Ó mọ ní fọ́dún èyí so òpin. Tọ́ba wọn níta ló ń kọrin ewì ṣé ti gbọ́ rẹ. Òṣùpá Akéwì lèmi ń jẹ́. Àfíjà Akéwì tí wọ́n ń wí. Àfíjà Akéwì tó gbòde o.